Lọ́dún kata tafsiri mo tírìtì ẹ̀ wípé inú tí wọ́n lélẹ̀ táwọn èèyàn kó òun lọ̀rọ̀ áwòrán pẹ̀lú ànábì Dáúdà. Israẹliyati ni a gbọ́dọ̀ sọ pé lẹ́yìn wọn tọ́ sí ànábì kan. Ní wọ́n máa sọ pé ànábì Dáúdà ó ní àwọn ọ̀kan náà àwọn ẹ̀tọ́rẹ́jẹ̀ náà àwọn followers ẹ̀, ó níyàwó 90, ó níyàwó kan. Dáúdà wá níyàwó 99. Ìyàwó kan wá fáyìn, Dáúdà fẹ́ gbà wá rán lọ sógun ní wọ́n pa. Dáúdà wá gba ìyàwó kan, wọ́n wá pa pọ̀ mọ́ tiẹ̀ ọdọ̀ 100. Ìyẹn lọ wá fa sábà bí pa màláíkà wá fẹ́ sọ pé ọ̀rọ̀ǹkì. Ànábì Ọlọ́run ni o. Wọ́n nígbà tá màláíkà wá wọlé, wọ́n wá ń sọ yí pé òrí ń bẹ̀ ni.
وهل أتاك نبأ الخصم إذ تسوروا المحراب إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Wọ́n ní àwọn màláíkà méjì, àwọn màláíkà wọlé tó Dáúdà níbi títí nínú mìrábì, ibi títí ń sin Ọlọ́run ọba.
ففزع منهم.
Kò sílẹ̀kùnlẹ̀, ọkàn rí wọn ní gíga, ó di dandan kó bẹ̀rù, ẹ̀rù gbọ́dọ̀ bá ọ ní Dáúdà bá bẹ̀rù rírí tó rí wọn.
قالوا لا تخفوا.
Àwọn làwọn wá ń sọ pé má bẹ̀rù Dáúdà.
خصمان بغى بعضنا على بعض.
Adájọ́ ni ọ́, à ń jà sí nǹkan kan ni, ẹnìkan bẹ ẹnìkan sínú wa la fẹ́ ọba wa dájọ́.
واحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط.
Bá wa dájọ́ bẹ́jọ́ ṣe tọ́, wá darí wa sọ́nà, gáìdì wa sọ́nà tó dá lérí ọ̀rọ̀ yìí.
إن هذا أخي له 99 نعجة.
Nípa màyá mi yìí, òun ní ràkúnmí 90, èmi wá ní ràkúnmí ẹyọ kan. Òun ní ràkúnmí 99, èmi ní ẹyọ kan.
فقال أكفلنيها وعزني في الخطاب.
Ó ní mẹ́yọ̀ kan tèmi á kó fi kún ti ẹ̀kọ́ jọ́gọ́rùn-ún.
قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه.
Lànàbì Dáúdà bá dájú kọ́ pé alábòsí ni ọ́ pẹ̀lú ràkúnmí ẹyọ kan tó béèrè lọ́wọ́ rẹ̀ tó fẹ́ fi kún tiẹ̀ yẹn, alábòsí èèyàn ni ọ́.
وإن كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض.
Ipò ti pọ̀ nù ẹ̀yàn tẹ́ ẹ ti máa ń ṣe bẹ́ẹ̀, kẹ́nìkan kọ́ máa bu ẹnìkan sí lọ́nà àbòsí, ó ti pọ̀ nù sí ọwọ́ yín.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Àfàwọn tó bá gbọ́ lọ́wọ́ ọba gbọ́ tí wọ́n bá ṣe dáadáa.
وقليل ما هم وظن داود أنما فتناه.
Dáúdà. Ó ní díẹ̀ nù wọn láàrí, ó níbẹ̀ àwọn ni Dáúdà ti fura yí pé ọ̀rọ̀ òun lélẹ́yìí o.
فاستغفر ربه وخر راكعا وأناب.
Pé Dáúdà bá fura pé àti èsè ìyàwó àwòrán tó ń gbà ni wọ́n wá bá òun fún yìí. Fún ànábì Ọlọ́run fọ́lẹ̀ àṣùbìlà tọ́já sí pé àmánà la kàkúnnú ìròyìn wọn, tó bá ti fi ṣe yìí nì ó ti di ìyá náà, kò gbọdọ̀ jẹ́ ànábì mo ti díjà ànábì rẹ̀ kù. Wọ́n sì lélẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì ń fa bẹ́ẹ̀, àwọn àfáà sì ń wí bẹ́ẹ̀ láì máa yọdún. Àwọn afẹ́sẹ̀ tẹ̀fsíìrì lọ́dún kan, tẹ̀fsíìrì kan mọ́ ní ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ wádìí ẹ̀ o. Ọ̀rọ̀ Ìsírẹ́lìyàtì ni a gbọ́dọ̀ wá kí ló ṣẹlẹ̀, ká yanjú kí ló ṣẹlẹ̀ kọ́ ilé yóò tọ́ sí Dáwúdà. Ànábì Ọlọ́run ni. Ibẹ̀ ń mo ti wá já wípé àṣẹ ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni tí wọ́n ń wí. Ìtọ́ ṣẹlẹ̀ lọ́rẹ́ ẹjọ́ lọ́dá lóòótọ́, àmọ́ ń tó mọ́ lọ́hùn sọ fún un yí pé tí Dáúdà fi mọ̀ pé òun ṣàbòsí kọ gbóbìnrin ẹni kankan. Adájọ́ ni bẹ́ẹ̀ bá sì fẹ́ dájọ́, wọ́n ti gbé mẹ́tọ́ọ̀dù ẹjọ́ dá sùúrùtù rẹ̀ sílẹ̀. Àyà òun náà ni wọ́n á dá padà lóòrò ojú bí Dáúdà ti rọ́ǹgì. Dá padà ó ní alẹ́ àtàkà.
نبأ الخصم إذ تسوروا المحراب إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط.
Máa so.
إن هذا أخي له 99 نعجة.
Tó. Dúró mẹ́rin. Ojú ràkúnmí náà wọ́n ń jà sí lóòótọ́ kọ̀ọ̀kan rọ obìnrin.
Ẹjọ́ lọ́wọ́ àrò ẹjọ́ yàn nìyí pé
إن هذا أخي له 99 نعجة.
Ọmọ ìyá mi yìí ní làǹkúmi 99.
ولي نعجة واحدة.
Èmi lẹ́yọ̀ kan.
فقال أكفلنيها وعزني في الخطاب.
Ó ní mẹ́yọ̀ kan tèmi kí n fi kú tòun, ó fẹ́ gbẹ́yọ̀ kan tèmi kó fi kú tiẹ̀ kó sèmi sí kolombo.
قال لقد ظلمك بسؤال نعجتك إلى
Láàánú ojú ẹsẹ̀ nu ó sì gbẹ́jọ́ ẹnìkan tó máa dájọ́ ẹjọ́ tẹnìkan lọ́gbọ́, ọba ń dájọ́ fẹ́nìkejì lọ́ba bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lù ìsàlámàkà ó ti gbọ́ tiẹ̀ ní ìlànà ayé sọ ó ti gbọ́ tẹnìkejì ní ẹjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ní tí ó gbọ́ tẹnìkejì lọ́wọ́ afẹ́ sọ̀kalẹ̀ lórí pé mo ti wrong, ó yẹ kí n gbọ́ tẹ̀mí yìí náà lọ́wọ́ á di yí pé o wọ́n dá o náà ó fatana. Báyìí náà pé ọgbọ̀rọ̀ ọgbọ̀bìnrin nìkan kọ́ ìyá náà nù tó bá ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ lò ní pé dídùn àmánà ní ìyá náà, dídùn ọ̀nàmà òun ni dọ́là.